Ọ̀gá ńlá Fújì, gbajúgbajà olórin Fújì Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gba ayé mọ̀ sí Pasuma tàbí ọmọ ìyàwó Ànábì tàbí Erinlọ́mọ Làgàtà tàbí ìjọba Fújì tàbí ọ̀gá ńlá Fújì, ó mà ti gbé ìgbésẹ̀ ńlá lórí àwòkọ́ṣe àti olórin Fújì tó jùsẹ̀ sílẹ̀ fún tó gbà fún gidigidi, ìyẹn Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́nà Anífowóṣe Marshal, ẹni tí ó gba ayé mọ̀ sí K1 The Ultimate, tó sì jẹ́ pé lẹ́yìn tí Pasuma tó gbé ìgbésẹ̀ lórí Wasiu Ayinde, ó ní àwọn olórin Fújì tó kù ń làwọn náà ṣàwòkọ́ṣe tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ni máa gbé irú ìgbésẹ̀ tí Pasuma tó gbé. Ǹjẹ́ ìgbésẹ̀ wo ni Pasuma gbé lórí Wasiu Ayinde táwọn tó kù náà tó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣàwòkọ́ṣe ẹ̀? Òun ni bí ó ṣe lọ gbé fídíò ibi tí Alhaji Wasiu Ayinde tó ti ń tọrọ àforíjì lórí ìwà tó wù ní pápákọ̀ òfurufú ní ìlú Àbújá láìpẹ́ yìí. Bó ṣe jẹ́ pé Pasuma ènìyàn ni àkọ́kọ́ náà àwọn olórin Fújì tó gbajúmọ̀ tó kọ́kọ́ lọ pín fídíò náà, ìyún share, sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, tó sì tó kọ ọ̀rọ̀ síbẹ̀ pé ká jọ̀wọ́ ká foríjì Wasiu Ayinde. Kódà ó lo àwa papọ̀ níbi ìgbà gbogbo wọn jọ dáràn ni ìpè ká foríjì, nítorí pé gbogbo èèyàn ló máa ń ṣẹ̀, ṣùgbọ́n láti foríjì yàn ó ní nǹkan tó dára jù. Lẹ́yìn ìgbà tí Pasuma tó ṣe nǹkan yìí, ó làwọn gbajúmọ̀ olórin Fújì táwọn náà gbà fún Alhaji Wasiu Ayinde, èèyàn bíi Alhaji Sule Alao Adékúnlé tí ó gba ayé mọ̀ sí Malaika Madiba tàbí Kibla One, àti Alhaji Táyé Àkàndé Adébísí tí ó gba ayé mọ̀ sí Táyé Currency, Alhaji Sule Àdìó tí ó gba ayé mọ̀ sí Àtàwẹ́wẹ́. Àwọn wọ̀nyí làwọn náà lọ gbé ọ̀rọ̀ Wasiu Ayinde, làwọn náà pín sórí ẹ̀rọ ayélujára wọn, tó sì ń bẹ̀bẹ̀ pé kí àwọn èèyàn jọ kan foríjì àwọn. Ṣùgbọ́n táwọn gbajúmọ̀ olórin Fújì bíi Alhaji Saheed Akorede Okun láti gbogbo ayé mọ̀ sí Saheed Òṣùpá, àwọn bíi Alhaji Shefiu Alao, Alhaji Abbas Kudus Akande tí gbogbo ayé mọ̀ sí Òbésèré, Alhaji Adéwálé Ayuba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí àwọn kò ṣe eléyìí. Yánà tí pé ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Túùsì ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní Alhaji Wasiu Ayinde ló dariwo ńlá sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí ó wọ̀yá àjà pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọkọ̀ òfurufú ValueJet tí ò fẹ́ jẹ́ kí ó wọnú ẹrọpléènì wọn láti ìlú Àbújá wá sẹ́kọ̀ọ́, nítorí tí wọ́n ní ó gbé ọtí sínú kí omi tó fẹ́ gbé wọnú pléènì, tó sì jẹ́ pé àsìkò tí Wasiu Ayinde tó dúró síwájú pléènì, ìyún ọkọ̀ òfurufú, pé kò ní gbéra nítorí pé wọ́n gbọ́dọ̀ gbé òun lọ, ẹni pílọ́ọ̀tì, ìyún awakọ̀ ọkọ̀ òfurufú náà ló ṣáná sí ọkọ̀ òfurufú, tó sì kù díẹ̀ kí ọkọ̀ òfurufú pa Wasiu Ayinde sí pápákọ̀ òfurufú. Ọ̀rọ̀ ló di wàhálà tí ìjọba tí wọ́n fòfin oṣù 6 de Wasiu Ayinde pé kò lè wọ bàálù, ìyún ọkọ̀ òfurufú, fóṣù 6, tó sì jẹ́ pé Alhaji Wasiu Ayinde ó ti tọrọ àforíjì nígbà tọ́rọ̀ yìí wọ́ fún un, tó sì jẹ́ pé Pasuma ìlú kọ́kọ́ gba pín ọ̀rọ̀ ìkiri, èyí tó jẹ́ káwọn olólùfẹ́ Wasiu Ayinde máa sọ pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń rí àrídájú ni pé gbogbo nǹkan ni Pasuma fi fẹ́ràn Wasiu Ayinde, gbogbo nǹkan ló sì fi gbà fún un pẹ̀lú nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣe.